Yà, gbogbo àwa ẹgbẹ́ TAMPAN, látòrí gbogbo ọ̀gá wa pátápátá látòkè, ayé wa rè lóde o, ayé wa rè lóde o. Ẹgbẹ́ àwa onítíátà táyé ń rí, táyé ń yọ̀, táyé ń rí, táyé ń kí wa níbi gbogbo, tí wọ́n ń torí mímọ̀ wá pàápàá fún wa ní nǹkan, tí wọ́n ń torí wípé òkè àmúnú ara ayé dùn, tí wọ́n ń torí bẹ́ẹ̀ tí wọ́n ń gbè wá níjà nígbàkigbà tá a bá fẹ́ ní problem. Ẹgbẹ́ yẹn wá dẹgbẹ́ tí anybody kàn sọ nǹkan tó wù wọ́n sí jágajàga, kò sí respect mọ́ fáwọn àgbàlagbà, oríṣiríṣi oníkálukú ń ṣe tóun now. Ẹ̀yin tẹ́ ẹ wá jọ̀gá wa náà, ẹ dẹ̀ wá jókòó, ẹ wá ń wò wá, ẹ má wò, ẹ jọ torí tọlọ́hun. Gbogbo ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin màmá màmá, ẹ má bẹ̀rù. Kí lẹ ń bẹ̀rù fún? Kí ló ń bà yín lẹ́rù? Èèyàn kan ṣe máa jókòó sílùú òyìnbó tó máa lóhun Esabod, tó máa sọ̀rọ̀ sí gbogbo ẹ̀yin àgbàlagbà, kí ẹnìkan tó máa ń bú òbò ní orí Instagram kó máa pariwo wípé irú ìyá àwẹ̀rò, torí pọ́n ti dó ìyá àwẹ̀rò pa ni ìyá àwẹ̀rò ó ṣe lè rìn. Ẹ jọ, ìyá tí career ẹ̀ ò bàjẹ́ láti ìgbà tí ìyá ti wà lọ́mọdé, ìyá tí ó ṣorí burúkú, ìyá tí ó ṣe wèrè, tí ó ṣòṣì, kẹ́nìkan wá torí wípé òun fẹ́ build ibi tóun ti máa máa rówó, kó wá máa sọ wípé bákan láyé àwọn ìyá yẹn ṣe rí, òun náà dẹ̀ fẹ́ dàgbà ju ibi tó dàgbà dé yẹn lọ. Ẹ wo bí kò sí nǹkan tí anybody fẹ́ fi anybody wá ṣe. Àwa lálẹ́gbẹ́ wa, àrà tó bá wù wá ká dá nínú ẹgbẹ́ wa, ẹgbẹ́ wa ni. Èèyàn kan tí ò pẹ̀lú wa kò lè máa wá bá wa sọ̀rọ̀ bí. Ẹ̀yin bàbá bàbá yẹn dẹ̀ ń wò, kí ló ń bà yín lẹ́rù? Now, àwọn ọmọ kan rude nínú ẹgbẹ́, wọ́n ṣe ohun tí ò dáa. Àwọn alálẹ́gbẹ́ wa, ẹgbẹ́ dẹ̀ ń sọ wípé àwọn máa discipline àwọn ọmọ yẹn. Ẹnìkan wá dìde, ó ní kí president wa kó wá grant interview. President wa náà wá lọ, ó lọ wọ́ orúkọ ẹgbẹ́ wa mọ́lẹ̀. On behalf of Jide Kosoko, we are sorry. Sorry for who? Sorry for who? Ṣọ́gà wa làwọn ọmọ wọn yẹn ní ń tàwádé bá ní theatre. I started this profession in the year 1992. Láti 92 yẹn, èmi ò rí ohun tí mo mọ̀ ní wípé gbogbo ọmọ kéékèèké tó bá ti fẹ́ wọnú tíátà yìí, wọ́n tún ń kọ́gbọ́n sí ni. Ọmọ tó bá bàjẹ́ láti ilé adẹni tó lọ́gbọ́n sí. Ṣùgbọ́n sìn wọ́n ti sọ iṣẹ́ tíátà díṣẹ́ tó jẹ́ wípé avenue láti polówó iṣẹ́ aṣẹ́wó. Adẹ̀ ti gbà pé bẹ́ẹ̀ ló ṣe rí side tí wọ́n nìyẹn. Wọ́n léèyàn tí ò bá ti lẹ́gbẹ́ láyé kò ní lẹ́gbẹ́ lọ́run. Ẹni tó bá lóun ò ṣẹgbẹ́, ẹ̀fẹ́ni tí ò ṣẹgbẹ́ lẹ̀ kò ṣẹgbẹ́ nìyẹn. Òun ló mọ torí tó fi sọ wípé òun ò ṣẹgbẹ́. Bàwá tá a wá ń ṣẹgbẹ́, ká má wàá fàyè lẹ fáwọn kan tí ò sí inú ẹgbẹ́ wa láti máa wá borí ẹgbẹ́ yẹn jẹ́ mọ́ wa lọ́wọ́. Nítorí kíni? Nítorí kíni? Ọ̀gá president wa sọ wípé on behalf of Jide Kosoko, we are sorry. Sorry for who no? Sorry for who? Ṣáwọn ọ̀gá wa nìyẹn? Ẹ mórí tíátà yẹn, ẹ ti bàjẹ́. Tí gbogbo ní tíátà ò bá lè sọ̀rọ̀ lásìkò yìí, ní àsìkò yìí, ọmọ àlè ní nídìí iṣẹ́ yìí. Hubert Ògúndé ti sọ nínú ìtàn tá a bá wọn, ló sọ wípé bẹ́ẹ̀ kò bá kẹ́dẹ̀ ṣọ́ra, àwọn tí ó kẹ́dẹ̀ mọ nǹkan aṣẹ́ yìí ló kẹ́dẹ̀ sí máa wá gbaṣẹ́ ìmọ̀ yìí lọ́wọ́. Ṣé wọ́n ti gbà à ń jìyà lóríṣiríṣi ọ̀nà? Àwọn kan á tún wá dé, wọ́n á tún máa wá sọ̀rọ̀. Ẹjọ́ president ẹgbẹ́ wa ó ń káwọ́ mọ́wọ́ níwájú Esabod. Who is that woman sef gan? Ṣojú wípé kó sọ̀sọ̀kúsọ lórí social media, àwa náà máa sọ tiwa. Kí wọ́n wá yẹ̀yẹ́ àwọn tó gbéṣẹ́ lé àwa lọ́wọ́, àwọn àgbàlagbà tiwa. Wọ́n ti dó wọn pa, wọ́n dá wọn. Ẹ̀dẹ̀ ń wò, ẹ̀dẹ̀ ń wò, ẹ̀dẹ̀ ń wò. Ah, everybody bá ń wò, èmi ni olú olówó gẹ̀mọ́, mi ní wò, mi ní wò. Irọ́ tó bá wù wọ́n kọ́ pamọ́ mi ní social media, ìsọkúsọ tó bá wù ìkẹsọ sí mi ní social media, bó bá ṣe wù ìkẹ́ bú mi tó ní social media, àrà tó bá wù ìkẹ́ dá. Ọmọ Ẹ̀gbá ni mí, ọmọ oníṣàbí agbóngbò àkàlà. Ẹ jẹ́ kájọ bẹ̀rẹ̀ sí bára wa fà. Kí láti máa yẹyẹ wọn ọ̀gá wa, àwọn àgbàlagbà tó fi ṣe tíátà lé wa lọ́wọ́, láti máa yẹyẹ wọn, láti máa dọ̀ bastardize industry wa. Torí kíni? Bá a ṣe fẹ́ ṣe lé wa la ṣe fẹ́ ṣe lé wa. Ẹ̀yin àgbàlagbà, ẹ dìde, ẹ dìde, ẹ jí gìrì. Wọ́n ti bá ṣe ìjẹ́. Ẹ jí gìrì, ẹ jí gìrì.